Òótọ́ ni pé a lè róbìnrin tó lè fẹ́ bèbí, ṣègbéyàwó pẹ̀lú bèbí, kó sì tún bímọ fún bèbí. Mo máa ṣàlàyé ohun tó ṣòro gbàgbọ́. Òtítọ́ ni. Ó ṣẹlẹ̀, àmọ́ báwo ló ṣe ṣẹlẹ̀? Meirivone Rocha Moraes lórúkọ obìnrin náà. Wọ́n bí i lórílẹ̀‐èdè Brazil. Ó jẹ́ ọmọ ọdún 37, 37 ní ọdún tó bá wọn oníròyìn sọ̀rọ̀, tó sì ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀ lórí ìtàn ìgbésí ayé ẹ̀. Àní ó ṣàlàyé bó ṣe ṣòro fóun tó, tó sì jẹ́ pé ìṣòro yẹn gan-an ló mú kóun wà ní single wọ 37. Ó lóun kò fìgbà kankan lórí ọkùnrin rí. Ó sọ wípé àwọn ọkùnrin kì í dẹnu ìfẹ́ kọ òun. Kódà bí òun bá náwó fún wọn, tí òun sì tún gbìyànjú láti fi ipá àti agídí ti ara òun mọ́ wọn lọ́rùn. Ìjákulẹ̀ pẹ̀lú ìyà burúkú ni òun máa ń bá pàdé. Ó tún tẹnu mọ́ pé èyí gan-an ló mú kóun wà ní single, ìyẹn ni pé láì lọ́kùnrin títí di 37. Ó sọ pé nígbà tí ìgbésí ayé máa dá sùn, máa dá jí, máa dá jẹ, máa dá wà tó sú òun, ìyá òun ṣe kinní kan. Ìyá rẹ̀ lọ bá ara bèbí tí yóò máa bá lògbà lògbésí ayé, tí yóò sì máa rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ minú ẹ̀. Ó sọ pé bí òun àti bèbí yìí ṣe bẹ̀rẹ̀ sí lòfẹ́ papọ̀, wẹ̀ papọ̀, jẹun papọ̀, sùn papọ̀ yìí ló mú kó ń bẹ̀rẹ̀ sí yóò fẹ́ bèbí. Láti bẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí gbèrò wípé àbí kóun kúkú fẹ́ bèbí ni, òun á fẹ́ fẹ́ bèbí yìí o. Ó tiẹ̀ tún sọ pé bèbí yìí níwà re, ó máa ń hùwà gidi sí òun, kì í gbẹ́mí òun gbóná bí àwọn ọkùnrin kan tóun ti náwó nára fún síbẹ̀ tó ń báyàbọ̀ láti bẹ̀. Ni wọ́n bá mú ọjọ́ ìgbéyàwó wọn, ó dùn ó lárinrin. Báwo ló ṣe jẹ́? Ọjọ́ ìgbéyàwó pé lálàlú gẹ̀dẹ̀gbẹ̀gbiná pẹ́pẹ́yẹ pọnmọ ní ọjọ́ tá à ń sọ yìí. Kódà ọjọ́ yìí, ẹni tó sùn ó ní kán jí òun, ẹni tí ò lè rìn ó ní kán gbé òun. Kódà ẹni tí jẹ́ pé bó ṣe wà lẹ́nu iṣẹ́ tó, ó fọgbọ́n fi iṣẹ́ sílẹ̀ láti lọ wo ìgbéyàwó èèyàn ẹlẹ́ran ara àti bèbí. Níbi ayẹyẹ náà, kódà ẹni tó kúrú ó ń gun àga, ẹni tó ga ó ń nàgà. Gbogbo wọn ló ń wò lọ́tún lósì láti wo bí ayẹyẹ náà ṣe rí. Àwọn onífọ́tò wọn ò dúró, bá ṣe ń ya fọ́tò náà ń ya fídíò, oníkálukú ló ní ẹ̀ẹ́n àmọ́ ríru eléyìí rí o. Àwọn míì ti ẹ̀rù nínú wọn wípé ara mẹ́rìírí lèyí o, àwọn lórí olóńgbò látẹ̀. Ẹ̀gbọ́n náà, báwo lèèyàn ó ṣe fẹ́ bèbí? Báwo lobìnrin ó ṣe fẹ́ bèbí tó jẹ́ páwọn èèyàn á sì máa ṣàdúrà fún wípé wàá bí sun, wàá bí wàlẹ̀, ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ní ọ̀pá yín lẹ́rìn àbí? Òótọ́ ni. Ó ṣẹlẹ̀, ìlú Brazil ló ti ṣẹlẹ̀, ìyẹn lórílẹ̀‐èdè Brazil. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tó bá jọ bí irọ́, ẹ̀yin náà ẹ lè lọ láti lọ ṣe research yín. Màá sì sọ nígbà tí ètò yìí bá fi fẹ́ parí láti lọ tẹ̀ ẹ́ sí ojú ibi tẹ́ ẹ ti lè ṣàyẹ̀wò ẹ̀yẹn Google, yóò sì gbé wá fún yín lálàyé lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà àgbéyàwó lọ́tún lósì ni wọ́n máa ń ṣe fóbìnrin yìí. Wọ́n sọ wípé òun àti bèbí wọ́n á bára wọn kalẹ̀, ìfẹ́ wọn ò ní bàjẹ́. Báwo ni wọ́n ṣe máa ṣerú àdúrà bẹ́ẹ̀ fún ni téèyàn ó sì tún máa ṣe àmì? Àràmàǹdà lèyí o. Bí ẹ bá wá rò pé irọ́ ni, ẹ lọ search fún Meirivone Rocha Moraes, Meirivone. Ẹ tún wá fi àlàfo díẹ̀ sí i, kẹ́ wá kọ Rocha, ìyẹn Rocha Moraes, Moraes lẹ́ máa tẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ ṣe kinní kan fún mi, torí ẹ máa gbọ́ àwọn àlàyé o àti ohun tó fà á àti ọ̀nà tó gbà bímọ fún bèbí. Ẹ kọ́kọ́ subscribe sí Bembeyeke TV tẹ̀ ń wò yìí. Ìkànnì yìí, ẹ fi ràn wá náà lọ́wọ́ kó lè jẹ́ kóríyá láti túbọ̀ máa ṣe púpọ̀ sí i ní gbogbo ìgbà. Tẹ́ bá ṣe wá tẹ subscribe yẹn tán, lẹ́gbẹ̀ẹ́ ẹ máa rí notification bell tó dàbí aago tí wọ́n máa ń fọwọ́ lù yẹn. Ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ̀ yẹn náà, ẹ wá tẹ notification bell yẹn, option all tó gbé jáde. Ìyẹn ni pé gbogbo ètò wa Kí wọ́n máa mú wá fún yín ní gbogbo ìgbà kẹ́ ẹ lè farabalẹ̀ máa wò ó lọ́rìn kí wọ́n. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Àìrìnjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Wọ́n mà sowọ́pọ̀ níjọ́ ìgbéyàwó wọn, wọ́n fòrùka sí wọn lọ́wọ́. Kódà wọ́n gé kéèkì, ìyẹn àkàrà òyìnbó, oníkálukú jẹ wọ́n mu, wọ́n sì gbálé wọn lọ. Nígbésí ayé tọkọtaya bá bẹ̀rẹ̀ láàrin obìnrin yìí àti bèbí. Lẹ́yìn ìgbéyàwó wọn, wọ́n lọ fún ìsinmi tí a máa ń pè ní honeymoon, tí obìnrin yìí sì ń gbà á ládùúrà tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun dúpẹ́ o, òun kò kábàámọ̀ ẹni tí òun fẹ́ tí í ṣe bèbí. Ẹnu yà yín. Bí àwọn méjèèjì bá wà nínú ilé, ìyẹn obìnrin yìí àti bèbí, wọn á jọ máa tage, wọn á máa rẹ́rìn-ín síra wọn. Kódà obìnrin yìí á tún máa jó fún ọkọ rẹ̀, á máa jó fún ọkọ rẹ̀ láti jẹ́ kó mọ̀ wípé òun nífẹ̀ẹ́, tínú wọn sì ń dùn, táyọ̀ ń kún ọkàn wọn. Kàyéfì ńlá mà ló jẹ́ lóṣù díẹ̀ lẹ́yìn ìgbéyàwó tí obìnrin yìí sì jáde tó sọ fáwọn èèyàn wípé ẹ bá òun yọ̀ ọ́, ẹ bá òun dúpẹ́, òun ti lóyún fún ọkọ òun tí í ṣe bèbí. Bó ṣe fìròyìn yẹn síta ló gbẹnu àwọn èèyàn wípé irú kí wà lélẹ́yìí, báwo lèèyàn ó ṣe wá lóyún fún bèbí? Ó tiẹ̀ tún bi àwọn ènìyàn wípé ẹ jọ̀wọ́, ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́, ẹ fàdúrà ràn mí lọ́wọ́ o, kí n lè ru ẹrù yìí kí n sì sọ̀ láyọ̀, ká gbóhùn ìyá ká sì tún gbọ́ tọmọ. Kò pẹ́ ló tún fìròyìn síta wípé òun ti lọ ṣe scan, wọ́n sì ti jẹ́ kó yé òun wípé òun yóò bímọ nígbà tí ó bá fi di oṣù kejìlá ọdún 2022. Nígbà tó di ọjọ́ kan nínú oṣù kejìlá ọdún 2022, lóbìnrin yìí ló bá pe àwọn dókítà wípé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àsìkò ìrọbí ó ti tó. Dókítà bá lọ sílé ẹ̀, ó yà yín lẹ́nu, ó yà yín lẹ́nu àbí? Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tó di pé ọmọ láńgídí bí bàbá ẹ̀ lóbìnrin yìí bí ọmọ jọba bẹ́ẹ̀ púpọ̀. Ló bá ń kẹ́ bèbí, bó ṣe ń kẹ́ ọmọ tó jẹ́ bèbí ló ń kẹ́ bàbá ẹ̀ tó jẹ́ bèbí, ló bá ń gbé ìgbé ayé pọ̀ pẹ̀lú àwọn bèbí gẹ́gẹ́ bí ènìyàn. Lẹ́yìn oṣù díẹ̀ ló tún fìròyìn síta, ó ní ẹ tún bá mi dúpẹ́ o, òun tún ti lóyún ọmọ ẹlẹ́ẹ̀kejì. Bèbí bá di mẹ́ta lọ́dọ̀ tiẹ̀ nìkan. Ló bá sọ àkọ́kọ́ lórúkọ, ó pè é ní Diego. Orúkọ èkejì sì ń jẹ́ Caro. Tá a bá fi èdè Yorùbá pè é, àwọn máa pè ní Caro, Caro, Carol. Nígbà tí ìròyìn obìnrin yìí dé sí ọ̀dọ̀ dókítà tó jẹ́ ọ̀gá àgbà ní National Institute of Health, ní àwọn dókítà òyìnbó bá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Kí náà ló ṣẹlẹ̀? Báwo ni àtọ̀ bèbí yóò ṣe dọmọ nínú ènìyàn tí yóò sì tún bímọ, tí yóò wá fi bí bèbí? Ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe lórí Bembeyeke TV yìí, ẹ bá wa tẹ notification bell option all, ẹ bá wa tún share ẹ̀ fáwọn ẹlòmíín. Ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke TV yàtọ̀. Tẹ bá ti wá tẹ notification bell yẹn tán, ẹ comment sí comment section ká mọ èrò tiyín. A wà lójú òpó Facebook náà gẹ́gẹ́ bí Bembeyeke TV. A wà lórí Instagram gẹ́gẹ́ bí Bembeyeke_TV. A wà lórí TikTok, Bembeyeke TV. Bẹ́yìn bá tún wá fẹ́ máa rẹ́rìn-ín tẹ̀sí tó fẹ́ máa kọ́gbọ́n láti inú àwọn àwàdà kẹ́ríkẹ́rí tí à ń ṣe, ẹ lọ sí Bembeyeke Comedy lójú òpó YouTube yín, ìyẹn lórí YouTube, Bembeyeke Comedy, Bembeyeke. Ẹ wá kọ comedy síwájú ẹ̀, ẹ fàlàfo sí kẹ́ tó kọ comedy, ẹ subscribe síbẹ̀ yẹn náà, ẹ máa rẹ́rìn-ín lọ́nà tí yóò mú ẹ̀kọ́ dání. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́. Àwọn dókítà sọ pé àrùn kan tí kò wọ́pọ̀ tó ń jẹ́ OS ló ń bá obìnrin yìí jà. Àìsàn wo gangan ni OS? Àpèjá rẹ̀ ń jẹ́ objectum sexuality lórúkọ tí wọ́n pè é. Àwọn míì ń pè ní objectophilia. Àrùn yẹn ló máa ń jẹyọ nígbà tí ènìyàn bá fẹ́ràn ohun tí kò lẹ́mìí púpọ̀ jù débi pé èèyàn ò tún wá gbèrò láti fẹ́rù nǹkan tí ò lẹ́mìí bẹ́ẹ̀.
Àwọn dókítà sọ wípé kì í ṣe àrùn ọpọlọ o, àrùn ọpọlọ kọ́ ló ń bá obìnrin yìí jà, àmọ́ àpọ̀jù ìfẹ́ fún ohun tí kò lẹ́mìí ló ń fà á. Ju gbogbo rẹ̀ lọ, a ò ní ṣàìsàn burúkú tọmọtọmọ, tọkọtaya, taya tọmọ láṣẹ Èdùmàrè. Nígbà tó di June 6 ọdún 2023, lóbìnrin yìí ló bá tún fìròyìn kan síta, ló bá sọ wípé òun fura wípé ọkọ òun tó jẹ́ bèbí ó ń yan àlè mọ́ òun. Ó sọ wípé nígbà tí òun wà ní ilé ìwòsàn fún ọjọ́ 3 ló ṣe èyí, ìyẹn ni pé ló ń yàn àlè mọ́ lára. Nígbà tí òun dé, òun ni wọ́n ṣàlàyé fún òun tí àṣírí sì tú. Kí wàá ló ṣe? Ó sọ wípé òfófó tí wọ́n ṣe náà fún òun ló jẹ́ kí òun rí i pé òun gbọ́dọ̀ fìyà jẹ gẹ́gẹ́ bí ìwà rẹ̀. Ló bá gbìyànjú nǹkan kankan, ló bá yọ nǹkan ọmọkùnrin rẹ̀. Nígbà tó yọ nǹkan ọmọkùnrin rẹ̀ tán, kí ló wá ṣẹlẹ̀? Ìdí nìyí tí òun fi yọ nǹkan ọmọkùnrin rẹ̀ tó jẹ́ ti àtọwọ́dá kúrò kó lè jẹ́ ìjìyà fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ ṣeun tẹ́ ẹ wò ó, mo mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ ti máa wò ó pé ṣé òótọ́ ni àbírọ́, òótọ́ pọ́nbélé ni. Lẹ́ẹ̀kan sí ẹ láǹfààní láti lọ search fún kíni, fún orúkọ ọmọbìnrin náà láti lè fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. A kọ síta lẹ́ẹ̀kan, a sì tún máa kọ síta lẹ́ẹ̀kejì, ìyẹn Maryvonne Rochas Morais lórúkọ obìnrin náà. Ó ń lẹ́ wò ó tá a kọ sí ìta gbàgàdà gbàgàdà yẹn. Ẹ search fún láti fìdí òótọ́ múlẹ̀. Òótọ́ làwa máa fìdí ẹ̀ múlẹ̀ níkànnì tiwa láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ gan-an. Ẹ wá subscribe sí kànnì yìí, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Bákan náà, tí ẹ bá fẹ́ máa dẹ́rìn-ín, ẹ fẹ́ máa rẹ́rìn-ín nínú ètò wa àti àwàdà wa ìdẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú tó mọ́gbọ́n dání, ẹ lọ sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy lójú òpó YouTube yín, ibẹ̀ lẹ́ẹ̀tì rí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ pé tún ti wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé. Daniel Salomon